Kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ̀. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn ọ̀rẹ́ méjì ni. Ìkan nínú wọn, ó lọ sí school, ó wá gba PhD. Ó wá sọ fún ọ̀rẹ́ ẹ̀, torí ìyẹn ò kàwé tó, pé kó má pè òun lórúkọ mọ́, pé kó máa pè òun ní doctor, pé òun ò ní dá lóhùn tó bá pè òun lórúkọ. Má ní kí n fi sọ̀rọ̀. A lot of times, title ó máa ń kó sí wa lórí. We have a lot of titles like Mr., Mrs., Reverend, Pastor, Imam, RN, LVN, PA, OT, PT, ST. Àwọn yẹn bíi speech therapist, mo mean bíi occupational therapist, RN, registered nurse. Ẹ má yẹ kí title kó máa kó sí wa lórí. Ẹ má yẹ kí title bẹ́ẹ̀ pé you are now a president or a secretary of the state or a governor, kẹ́ kó sí lórí, kẹ́ wá má mọ nǹkan tẹ̀ ń ṣe mọ́. Because tí èèyàn bá kú lónìí, Ọlọ́run ò ní béèrè title ẹ lọ́wọ́ ẹ. Nǹkan tó máa béèrè lọ́wọ́ ẹ ni pé kí ló gbélé ayé ṣe, báwo ló ṣe ṣe sọ́mọlàkejì ẹ. Kò ní sọ pé, "Are you a doctor, Yomi? Are you a doctor? Are you a prophetess? Are you a deaconess?" Kò ní béèrè gbogbo yẹn lọ́wọ́ mi. Kí ni mo gbélé ayé ṣe ló máa béèrè lọ́wọ́ mi. Nǹkan tí mo kàn ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ bọ́. Ẹ má yẹ kí title kó máa kó sí wa lórí. Kò sí nǹkan tá a mú wá sí ilé ayé yìí, kò sí nǹkan tá a máa mú lọ. When you die today, all those titles is void. You can't transfer it to anybody. It only belongs to you. Bí voice náà nísìn, tí ó bá kú, your voice belongs to you. Wọn ò lè transplant voice wa sí voice ẹlòmíì pé kó máa kọrin. Title wa, wọn ò lè transfer sáwọn ọmọ wa, wọn ò lè transfer sí ìyàwó wa, wọn ò lè transfer sí ọkọ wa. The only thing lè transfer ní bóyá will, nǹkan tá a fi sílẹ̀ pé okay, fún eléyìí ní ilé, fún eléyìí ní mọ́tò, fún eléyìí lówó tí mo ní, fún eléyìí ní gold. So nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nìyẹn, because sometimes empty barrels make the most sound. Bí ọmọ rántí, I have my brother-in-law is now a pastor. Mo wá fi ń bá wọn ṣeré pé, "Ah, pastor so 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 ni màmá pè é sí." Wọ́n ní, "Yomi, no, just call me bó ṣe máa ń pè mí tẹ́lẹ̀." And I was thinking he said the right thing, because a lot of us, I don't know why tó yẹ pé orí wa máa ń wú ju body wa lọ tá a bá ṣèṣì dé ipò kan. And if you look at those people that they are so pompous and they look down on people, they come from nothing. Because tó bá fi ọlá bí ẹ, tó yẹ pé àwọn parents ẹ, they are educated parents, o ò ní jàjà wá gba PhD or masters or BSN nursing kó wá kó sí ẹ lórí, kó wá máa sọ pé àwọn kan tó ń bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ ò ní máa bá wọn sọ̀rọ̀ mọ́. Ṣé ọ̀rọ̀ tó ń bá wọn sọ tẹ́lẹ̀ yẹn, ṣé ìyẹn ló ń sanwó ilé wọn, àbí òun ló ń gbóúnjẹ sórí table wọn, àbí òun ló ń bá wọn rán ọmọ wọn lọ sí school, àbí òun ló ń san car loan wọn, àbí student loan wọn? Kò yé mi, because ìgbà tí onítọ̀hún yẹn sọ fún mi, mo kàn wò ó pé BS ní gbogbo eléyìí. I won't say it fully, but it's BS. Torí pé ojú ọ̀rẹ́ mi ń sìn, wá lọ sí school, gba PhD, I'm happy for you. Ìyẹn mi pé mi náà ní gba PhD níjọ́ kan. Àti ìbàdí ẹ̀gbá náà, contentment nílé ayé yìí. Tí ìbá ṣáà ti tọrọ owó lọ́wọ́ anybody, owó tí màá fi sanwó ilé mi, owó tí màá fi jẹun, owó tí màá fi tọ́jú àwọn ọmọ mi, àbí tí màá fi ran àwọn ẹbí mi kọ̀ọ̀kan lọ́wọ́. What the F? Kó wá máa sọ fọ́ọ̀rẹ́ pé kó máa pè é ní doctor. Ọmọ ọmọ ojú ọ̀rọ̀ lárí ní gbogbo yẹn o. You won't be the first to attain that. There are some people tó yẹ pé at 22 wọ́n ti ní PhD. Now you got a PhD almost 60 years old and you want people to jump.
Torí pé you just got a PhD. Ṣé o rò pé ò ní gba PhD yẹn láyé ẹ ni? And do you think if you die today, God will ask you, "What's your title in the world?" No. Iṣẹ́ ọwọ́ ẹ ló máa bèèrè lọ́wọ́ ẹ. Iṣẹ́ ọwọ́ wa lọ́lọ́run dẹ̀ máa fi dá wa lẹ́jọ́ àbí dá wa láre. Kan tí mo fi sọ̀rọ̀ nìyẹn. Because I can't even imagine for somebody to open their mouth and tell their friend, childhood friend tó jọ grow up, pé doctor ni kó máa pè wọ́n sìn. I can't even understand, mi lè comprehend it at all at all. Like, the title is too much. Wẹ́ pé you are the only one with that title, or you be the first one to get the title, or you are the last one to get the title. No, I'm happy for you. I have friends that they are doctors. Wọn ò pè mí rí pé Yomi o, tó bá máa bá wọn sọ̀rọ̀, doctor ni kò máa pa wọn. I have siblings tó yẹ pé doctor ni wọ́n. I have cousins. Nǹkan tí mò ń pè wọ́n ni mò ń pè wọ́n. Nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. Ẹ má jẹ́ kí a jẹ́ pé a wà nípò ọlá kan sìn kó wá kó sí wa lórí, kó rí wá wá wú ju ara wa lọ. Anything tí yàn bá achieve láyé yìí, it's not by your power, it's by the grace of God. Enjoy it. I'm happy you are a doctor, but you won't be the last doctor on this earth, and you are not the first one. Nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn, because it really irritates me kó máa sọ fáwọn èèyàn sí pé kó máa pè é ní orúkọ mọ́, pé doctor ni kó máa pè é. So sad. If tó bá pàtẹ máa ń jókòó, a máa wò pé one day you'll be gone from this earth, everything will go away. Ṣó yẹ ká máa ní ìgbéraga tá a bá achieve anything? Ṣó yẹ ká máa look down on anybody? Èèyàn tí a dá tí ń ṣe pé àwòràwọ̀ ni wá ta dẹ̀ rí ọ̀la pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sí wa. I've been to many assisted living facilities. On their door, you see their profession, their degrees. You see doctors, engineers. Wọ́n ti ní dementia, memory lane lọ́wọ́ à ń sìn. Àwọn míì wọ́n ti lọ sí moon, wọ́n ti padà dé. Ó mà ṣe o. Ẹ má jẹ́ kí a máa ní ìgbéraga fún anything tá a bá ní, whether owó, ọlá, iyì, Ọlọ́run ló fún wa. Ọlọ́run ló jẹ́ ká débẹ̀. Kì í ṣe agbára wa o, agbára Ọlọ́run ni. In a blink of eye, everything can be gone. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Ìgbéraga ò dáa. Rẹ́ ara ẹ sílẹ̀, kọ́lọ́run dẹ̀ gbé wa ga. Don't look down on anybody because only God sits that high. Ẹni tó rò pé kò lè ṣàǹfààní fún ẹ, ó lè jẹ́ òun ló máa fún ẹ lómi ìkẹyìn tó máa mú tó máa fi fàyè yìí sílẹ̀. Treat everybody like you wanted to be treated. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ o. Ìgbéraga, ìgbéra ṣánlẹ̀ ni. Ọlọ́run má mú gbogbo wa. Peace out. Ire o.